Má wò mí rorò, má wò mí rorò, má wò mí rorò, ìjọ máa jí góòlù o. Má wò mí rorò, mímẹ́ bí máa tó kákùtà o. Má wò mí rorò, mímẹ́jọ máa jíjù lọ́jà o. Ee. Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa, wọn wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànà kú fojú iṣẹ́ wọ̀pọ̀ ṣọ̀pọ̀ kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ. Gúnugún kan ń gbàkúrú lásán bá ń sá, kíní kan ò máa ní ṣe. Èèyàn tó bá tijú fún wa là á tijú fún, mi ò tijú fẹ́ni kankan mọ́. Ọ̀pọ̀ òyìnbó fi jíjù jẹ́ wà òkúrò inú ẹ̀ pégbèje. Àwọn tó pera wọn ní nǹkan pàtàkì, àwa wọn a ò rí wọn mọ́. Àwọn dà. Olúwa ó mà ti rú ní mi, dákun wá bèrè mi jẹ́ mi. Ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ bèbí sùn ló pọ̀.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Láìdé Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngán, Gbọ̀ngán Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland, American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 9 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ọlọ́run ọba, ògo ni forúkọ yín o. Ọba àrí ìró àlá, ògbénu wúndí aṣọlá. Ṣé báyìí ni ògbénu ọmọ ènìyàn fọ̀hún? Ọlọ́run ọba tó ní kí bẹ̀bẹ̀ ó máa bẹ. Mo dá gbogbo ògo, ìyìn àti ọpẹ́ padà fún orúkọ mímọ́ yín lókè ọ̀run o. Ṣé bí wòyí ìjẹjọ leléyìí tàjọ pàdé lórí ètò àyọkà fún ọ̀sẹ̀ àkọ́kọ́ nínú oṣù kẹfà.
A máa mọ̀ lóore o, a mọ̀ lóore ayin orúkọ yìí tẹ́ tún mú wa rí ọjọ́ èní tó jẹ́ ọ̀sẹ̀ kejì nínú oṣù kẹfà lórí ètò àyọkà. Bàbá, ògo ni forúkọ yín o. Gbogbo ẹ̀yin ènìyàn mi, bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń kí yín o. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Àyọkà ló ń dé ṣé tìgbọ́ yín nírọ̀lẹ́ òní. Àyọkà, ẹ ṣé o. Ọláìdí ọ̀rọ̀ pọ̀ yín náà ni o. Máa ní èmi ni ọmọ wọn nílùú Gbọ̀ngán, ọmọ ọmọ wọn ní Ìbàdàn nílé Olúyọ̀lé níbi olè gbé ń jàre olóhùn. Èmi ní o, Ìyẹ̀rú Ọ̀kẹ́ Ọlọ́fà mọ́jọ́ Ọlálọ́mí, ọmọ abíṣujókọ ìjàkadì kátàkìtì lóru Ọ̀fà. Ìjà kan, ìjà kan tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí, ó ṣojú ebè, ó ṣojú poro nínú oko, ìbáṣojú olóko ẹ̀wọ̀ olóko ìbá làwọ́n làwọ́n. Èmi lọ́mọ ọbẹ̀ òmù òjẹ́ ń bọ ẹni ṣùjẹ́ o. Èmi lọ́mọ ògbúrò oko ságàjà, ògbúrò àkàṣọ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀. Ẹ wo, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tún jọ gbádùn ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Dayọ̀ Agboola Rédíò TV náà la wà ó, Baltimore la fi kalẹ̀ sí, níbi tá a gbé ń dábí ẹ̀dùn tá a rọ̀ bí òwe. Mo ní Dayọ̀ Agboola Rédíò TV la wà ní Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ ṣé, ẹ kú ìfẹ́ o. Mo ní ẹ má ṣí kúrò, ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀, ẹ jẹ́ kó dúró síbẹ̀, máa gbọ́ níbẹ̀. Ẹ olóòtú ètò yín náà ni Ọláìdé Ọ̀rọ̀pọ̀, ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ẹ̀gbọ́n yín, àbúrò yín, ọmọ wọn nílùú Gbọ̀ngán ni o. Ẹ káàbọ̀, ẹ kú ìkàlẹ̀. Ṣé ìgbàgbé ìwé tá à ń kà lọ? Ojú ẹni máa là ní o. Ẹ̀yin àgbà náà lẹ sọ pé ojú ẹni tó máa là á rí ìyọnu. Ẹ gẹ́gẹ́ bí ojú rí orúkọ rẹ̀, ó máa ró gan-an, ó rò ó lọ́pọ̀lọpọ̀ nínú ìtàn yìí. Ṣé mọ̀ yí pé ibi tá a ti dánu dúró níjẹjọ, bóyá ẹ ti gbàgbé, ẹ jẹ́ kí n sáré rán yín létí. Ojú rí gbé àpótí ìbò ilé ìgbìmọ̀ asòfin kékeré gẹ́gẹ́ bí àna rẹ̀, bàbá ìyàwó rẹ̀ Fọlákẹ́mi, bó ṣe sọ fún wípé kó ṣe é, ṣùgbọ́n wọ́n fẹ̀yìn rẹ̀ janlẹ̀ o, ẹnì kejì rẹ̀ ló wọlé. Bóyá náà ẹ̀rú ni o, bóyá náà tòótọ́ ni o, ìkejì ló ṣá wọlé. Adékúnlé ó ló wọlé. Ojúrí ti gba kámú o. Bàbá ìyàwó ẹ̀gán tiẹ̀ tó fi lọ́kàn balẹ̀ pé kó má wọrí o, pé tẹ́sán bá dá ní ṣe la máa ń tún gùn, bẹ́ẹ̀ ni kó fọ̀rọ̀ ìbò náà ṣe. Ìgbà wo lọ́dún 4 fi ń pé? Tádékúnlé bá ti kúrò níbẹ̀ ní ọdún kẹrin, wàá tún ìbò náà dì ní, wàá gbàpò tí ìbò lẹ́lẹ́ẹ̀kejì. Ó dẹ̀ ṣèlérí fún pé òun wà lẹ́yìn rẹ̀ o, gbogbo agbára ló ń fi wà lẹ́yìn rẹ̀, gbogbo ọwọ́ ló ń fi wà lẹ́yìn rẹ̀, bẹ́kẹ́ tí fọwọ́ ti lé wípé kó má mi kàn. Gbogbo owó tó yẹ kó fi polówó, tó fi polówó ìdìbò, kó fọkànbalẹ̀, ó máa fún un. Gbogbo àwọn ọ̀rẹ́ Adékúnlé, gbogbo àwọn ọ̀rẹ́ Ojúrí, gbogbo wọn dúpẹ́ lọ́wọ́ bàbá ìyàwó ẹ̀ fún àtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n tí bàbá yẹn ń ṣe fún un àti fún ìlérí tó tún ṣe fún wípé níbi ètò ìdìbò míì tó máa wáyé lẹ́yìn ọdún kẹrin, ó máa tì lẹ́yìn. Níbẹ̀ láti dánu dúró níjẹ̀jọ́ o. Ṣùgbọ́n lónìí, a ó lọ tààrà sí idán kẹsàn-án. Idán kẹjọ láti dánu dúró níjẹ̀jọ́. A ó lọ tààrà sí idán kẹsàn-án. Idán kẹsàn-án ó wà ní ojú ìwé 101, 91. Idán kẹsàn-án. Idán kẹsàn-án sọ wípé oúnjẹ tí ajá máa jẹ, èṣù yóò ṣe é. Ẹ kú ìkàlẹ̀, farabalẹ̀, máa bá mi ká lọ. Lẹ́yìn bíi ọdún 2 tí Adékúnlé ti wà ní ilé ìgbìmọ̀ asòfin tí ó ń ṣojú àárín gbùngbùn rẹ̀, àwọn èèyàn agbègbè rẹ̀ kò rí ọwọ́jà pé ó lọ ṣojú wọn. Èyí mú kí àwọn ọ̀dọ́ àárín gbùngbùn rẹ̀ fi ọwọ́ sí ìwé a ò ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ̀ tí wọ́n sì fi ṣọwọ́ sí àjọ olùdìbò, tí àjọ olùdìbò sì kéde ṣíṣòfò ìjókòó ilé ìgbìmọ̀ asòfin ti àárín gbùngbùn ọ̀hún. Èyí ló mú kí àwọn ẹgbẹ́ òṣèlú tún fi àwọn olùdíje wọn ṣọwọ́ sí àjọ olùdìbò tí wọ́n tún ìbò dì, tí Ojúrí Adéyanjú sì wọlé. Ní ilé Ojúrí, àwọn ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ wá kí i, gbogbo wọn ń kọrin.
Oríyọmí òkú ewu, ewu iná kì í pàwòdì, àwòdì òkú ewu. Wọ́n tún kọ orin náà lẹ́ẹ̀kejì. Ojú rí òkú ewu o, ewu iná kì í pàwòdì, àwòdì òkú ewu. Ojú rí ju ọwọ́ láti dá wọn dúró orin tí wọ́n ń kọ. Ó ní, ẹ ṣeun ẹ̀yin èèyàn mi, mo mọ̀ dájú pé ẹ nífẹ̀ẹ́ mi lọ́kàn. Èmi gan-an lẹ fẹ́ níbẹ̀ tẹ́lẹ̀, a sì ti dúpẹ́ wípé Ọlọ́run jà fún wa. Wọ́n dá ọ̀rọ̀ mọ́ lẹ́nu. Gbogbo wọn ní ojú rí ó ti mọ́yè yìí jẹná, ìwọ ń pa, ìwọ ń pápá, ìwọ ń nà. Oríyọmí o mà ti mọ́yè yìí jẹ, ìwọ ń pápá, ìwọ ń nà. Ojú rí ni ẹ̀yin náà mọ̀ pé kì í ṣe agbára mi ni mo fi padà jáwé olúborí. Ẹ̀yin náà ni ìròmí mi ti ń jó lórí omi. Ẹ̀yin ènìyàn mi ni onílù tí ó ń lùlù fún mi ní báyìí tí ẹ ti fi mí sóyè. Ẹ má padà lẹ́yìn mi o. Ẹ máa kọrin níran níran tí yóò máa rán mi létí ibi tí mo ti wá àti iṣẹ́ tí ẹ rán mi láti lọ ṣe ní ilé ìgbìmọ̀ asòfin lóòrèkóòrè. Ẹ mọ̀ dájú pé onígbàgbé ni àwa ìránṣẹ́ yìí, ẹ̀yin ni aláìgbàgbé tí ẹ gbọ́dọ̀ máa rán wa létí. Kọ́ládé dá ọ̀rọ̀ mọ́ lẹ́nu. Àmọ́ ó kò lè dé ilé ìgbìmọ̀ asòfin kó o gbàgbé wa. Ìwọ tí o ní owó rẹ tí o gbàgbé láti fi owó rẹ tún ìlú wa ṣe ni ó wàá lọ ṣe aṣojú wa tí ó wàá gbàgbé wa. Tú dànù, àwa mọ̀ ọ́. Ó tún lé orin mìíràn, àwọn èrò tún gbé e. Yóò bá yá láyà wọn, yóò bá yá láyà wọn, àwọn tó fẹ́ oṣojú wa nílé ìgbìmọ̀ asòfin yóò bá yá láyà wọn. Ìwọ la fi ṣe, ìwọ la fi ṣe, ìwọ la fi ṣe. Ojú rí ni ẹ ṣeun ẹ̀yin èèyàn mi. Ọlọ́run ò ní jẹ́ ń tẹ́ lọ́wọ́ yín, a ò ní tẹ́ lọ́wọ́ ara wa. Gbogbo wọn sọ wípé àṣẹ. Àbáyọ̀mí bọ́ síwájú, ó ní ẹ ṣeun ẹ̀yin èèyàn wa, a dúpẹ́ àtìlẹ́yìn tí ẹ fún ẹni wa, ọ̀rẹ́ wa, ọmọ wa, Ọ̀nàrẹ́bù Oríyọmí Ojúrí Adéyanjú. Gbogbo wọn pariwo, orúkọ rẹ̀ ló ń rò ó, Oríyọmí, nínú ohun tí ojú rẹ̀ rí nítorí pé kò dẹ́kun ìgbìyànjú. Gbogbo wọn tún pariwo, bẹ́ẹ̀ ni tí ẹ rí Yọ̀mí Alálàyé, bẹ́ẹ̀ ni tí ẹ rí Yọ̀mí Alálàyé. Àbáyọ̀mí ní èmi lẹ̀ ń ké sí. Ọ̀rẹ́ wa ní kí n dúpẹ́ lọ́wọ́, ọ̀rẹ́ wa sọ wípé kí n dúpẹ́ lọ́wọ́ yín o. Yínníyínní ká tún lè ṣe òmíì ni. Mo mọ̀ dájú pé bí ọ̀rẹ́ wa bá tún nawọ́ sí èyí tí ó ga ju èyí lọ lẹ́yìn èyí tí mo mọ̀ dájú pé yóò ṣojú yín dáadáa, ẹ ó tó dìbò fún ẹ ò ní jẹ́ kí àwọn ọlọ́lá fi ọwọ́ ọlá gbá a lójú. Gbogbo wọn ní bẹ́ẹ̀ ni. Àbáyọ̀mí ní ohun tí mo sọ lásìkò píníṣín tí a fi polongo ìbò ni wọ́n tún sọ fún yín. Ẹ má jẹ́ kí àwọn èèyàn burúkú tí wọn ò ní ohun tí wọ́n fẹ́ ṣe fún yín fi nǹkan kékeré gba ogún ìbí yín lọ́wọ́ yín. Ọ̀pẹ̀bẹ̀ ní ká má gbà kí wọ́n fi búrẹ́dì kó wa lómi ọbẹ̀ lọ. Gbogbo àwọn ènìyàn tún rẹ́rìn-ín. Túfúlù ní a ti kọ́gbọ́n nínú èyí tí ó ṣẹlẹ̀ yìí. Tí wọ́n bá tún yọjú, a ó sọ fún wọn pé kí wọ́n máa gbé kẹ̀kẹ́ wọn lọ. Àwa ò fẹ́ bá wọn ṣeré mọ́. Gbogbo wọn tún rẹ́rìn-ín. Àbáyọ̀mí ní òótọ́ ọ̀rọ̀ ni Ọ̀pẹ̀bẹ́ àti Túfúlù sọ fún yín yẹn o. Kẹ́ ẹ sọ jí ayé yín, kẹ́ ẹ jà fún ẹ̀tọ́ yín, kẹ́ ẹ jà fún ẹni tí yóò fún yín lẹ́tọ̀ọ́ yín tí kò ní fi ẹ̀tọ́ yín dùn yín bí ọ̀rẹ́ wa ojú rí. Gbogbo wọn ní yóò fún wa lẹ́tọ̀ọ́ wa, yóò fún wa lẹ́tọ̀ọ́ wa. Ọmọ Adéyanjú ṣẹ̀tọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, yóò fún wa lẹ́tọ̀ọ́ wa.
Àbáyọ̀mí ní ẹ ṣeun. Wọ́n pe ọ̀rẹ́ ọ̀rẹ́ wa kejì, ìyẹn ìkejì mi Fẹ́rànmi, kí ó wá bá wa sọ̀rọ̀ díẹ̀ kí a tó pe ọlọ́jọ́ òní Oríyọmí Ojúrí àti ìyàwó wọn, ìyàwó wa, ìyàwó alálùbáríkà, kí wọ́n bá wa sọ̀rọ̀. Fẹ́rànmi bọ́ síwájú, ó ní n ò ní ọ̀rọ̀ púpọ̀ tí n ó sọ ju pé kí ẹ má jẹ́ kí àṣìṣe tí ẹ ṣe lọ́jọ́ sí tí ẹ gbé Adétalé tí wọ́n ń pè ní Adékúnlé wọlé láti lọ ṣojú yín ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin kékeré, tí ó sì ń fi ojú yín ráre dípò kí ó ṣe ojú yín, àbí ó ṣojú yín kí ẹ tó yọ ọ́ lóyè. Gbogbo wọn ní rárá o, kò ṣojú wa, ó lọ́ọ́ ba ojú wa jẹ́ ni o. Fẹ́rànmi ní mo mọ̀ dájú pé ohun tí ẹ ó jẹ ni kò jẹ́ kẹ́ ẹ gbọ́n, bí ẹnu bá jẹ ojú àtì ni ẹ fi ọ̀rọ̀ náà ṣe, ẹnu yín ti jẹ́ dòdò kò sì lè ṣòdodo lọ́jọ́ ìdìbò. Ìjìyà tí ó ṣe yín lẹ́jẹ̀ yẹn o, a sì gbọ́ ìkìlọ̀ báyìí kí ẹ sì mú ìmọ̀ràn ṣàlóògùn, irú rẹ̀ ò gbọ́dọ̀ sọmọ lọ́wọ́ yín mọ́ o. Gbogbo wọn ní a ti gbọ́, o ṣeun. Fẹ́rànmi ní ó dáa náà, ní báyìí wọ́n pe ìyàwó wa, ìyàwó ọ̀nàrẹ́bù wa, ìyáàfin Rúùtù Fọlákẹ́mi Adéyanjú. Bí Fọlákẹ́mi ti fẹ́ bọ́ síwájú bá wọn sọ̀rọ̀, àwọn èrò fi orin bọnu. Gbogbo wọn ní ìyá wa, ara yín á lè, ẹ lálàáfíà, ẹ pẹ́ fún wa o, ara yín á lè, ìyá wa, ara yín á lè. Fọlákẹ́mi ń jó sí orin wọn. Ẹ ṣeun ẹ̀yin àna mi, ẹ ṣeun tí ẹ gbìyànjú láti gbà wá sílẹ̀ lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú tí wọ́n ń pe ara wọn ní olóṣèlú, tí wọ́n ń fi ẹ̀tọ́ yín dùn yín, tí ẹ sì gbé iṣẹ́ yín lé ọkọ mi lọ́wọ́. Ó ṣẹ́wọ́ sí ọkọ rẹ̀ kí ó wá bá a lórí pèpéle. Olówó orí mi, ìṣọlá tèmi nìkan láti ṣojú yín. Ọ̀pẹ̀bẹ̀ ní orí mi wú, èmi náà yóò láya lónìí kó lè máa kí èmi náà. Gbogbo wọn tún rẹ́rìn-ín. Fọlákẹ́mi ní ẹni tí ẹ̀yin náà ti mọ̀ tẹ́lẹ̀ ni pé aṣàjẹmáṣẹ́ ni, tí ó bá ṣe ìlérí ó máa ń mú ṣẹ ni. Mo wá ń bẹ̀ yín fún àdúrà yín lórí rẹ̀ pé kí Ọlọ́run wà pẹ̀lú rẹ̀, kí ẹran ara má lò ó, kí ó lè ṣe bí ó ti wí ní àkókò ìpolongo ìbò. Gẹ́gẹ́ bí ọ̀rẹ́ àti bàbá ọkọ mi olóyè Fẹ́rànmi ti sọ lẹ́ẹ̀kan, ẹ jọ̀wọ́ ẹ má tún gbìyànjú àti kó sọ́wọ́ àwọn oníjìbìtì olóṣèlú mọ́ o. Ẹ jọ̀wọ́, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín o. Ẹ ṣeun púpọ̀. Gbogbo wọn ní a ti gbọ́ ìyá wa, wọ́n tún fi orin bọnu. Ìyá ni ìyá wa, ìyá oníkẹ́ ọmọ, ìyá ni ìyá wa. Wọ́n kọrin fún ìgbà díẹ̀. Àbáyọ̀mí gba amóhùnbúgbẹ̀mù lọ́wọ́ Fọlákẹ́mi. Àbáyọ̀mí ní ní báyìí wọn ò jẹ́ kí ó sọ̀rọ̀, wọn fi orin bọnu. Gbogbo wọn ní Oríyọmí, Oríyọmí lẹ́ẹ̀kejì, má wulẹ̀ sọ̀rọ̀, àmọ́ ohun tí o lè ṣe, má wulẹ̀ sọ̀rọ̀, àmọ́ ohun tí o lè ṣe. Wọ́n tún kọrin mìíràn, Ojúyọrí máa bá iṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń dá wa lọ́rùn, Oríyọmí máa báṣẹ́ rẹ lọ. Wọ́n tún kọ lẹ́lẹ́kejì, wọ́n tún sọ wípé Oríyọmí máa báṣẹ́ rẹ lọ, Oríyọmí máa báṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ máa ń dá wa lọ́rùn, Oríyọmí máa báṣẹ́ rẹ lọ. Àbáyọ̀mí ní ẹ tiẹ̀ gbà á láàyè kó sọ̀rọ̀. Ó fún Ojúrí Adéyanjú ní ọ̀pá móhùnbúgbẹ̀mù. Ojúrí ní ẹ̀yin èèyàn mi, wọ́n gba ọ̀rọ̀ mọ́ lẹ́nu, wọ́n tún fi orin dá a lóhùn. Gbogbo wọn tún ní máa jó lọ, à ń wẹ̀yìn rẹ, à ń bẹ lẹ́yìn rẹ bíi ké. Ọ̀pẹ̀bẹ̀ ní Ojúrí, àwọn èèyàn rẹ ní kó má sọ̀rọ̀, Iṣẹ́ rẹ ni kó o máa ṣe lọ, kó o tún ìlú ṣe ju bó ṣe wà lọ nígbà tí ò ń lo owó ara rẹ. Mo ti gba ẹnu wọn sọ̀rọ̀. Ó lọ jókòó. Túfúlù ní ọ̀rọ̀ ló gbọ́n, lọ́ọ́ fi ìkàlẹ̀ sí ojú rí tẹríba. Ó ní ẹ ṣeun, ó sì lọ jókòó. Àbáyọ̀mí ní ẹ ṣeun ẹ̀yin èèyàn wa, a gbé inú mọ oyún ìkarahun. Ní báyìí màá rọ gbogbo wa ká jókòó sí ààyè tí ó bá wù wá lórí pápá yẹn. Ó nawọ́ sí ibi tí wọ́n to ìjókòó àti tábìlì sí. Ohun jíjẹ àti mímu ń bọ̀ wá bá yín níbẹ̀, kẹ́ ẹ máa gbáládùn. Àwọn èèyàn lọ jókòó lórí ìjókòó, àwọn alátẹ̀ sì gbé oúnjẹ àti ohun mímu. Àti ohun mímu wá fún wọn. Olórin tí ó wá ń kọlù sí wọn níbàdí, àwọn díẹ̀ sì ń fi ẹsẹ̀ ra ijó. Báyìí ni oníkálukú jẹ tí wọ́n mu títí tí ilẹ̀ fi ṣú. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára.
Ẹ̀bùn tó o fún mi, má má ṣe gbà lọ́wọ́ mi ó dá làlábàárò mi. Olúwa lálábàárò mi, lálábàárò mi.
Olúwa lálábàárò mi. Lálábàárò mi. Olúwa lálábàárò mi. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your bed planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
they are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí Wọ́n ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +1 443 653 4434 tàbí +1 443 760 8578.
ní the Pleasant Services. The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your bed planning. And quality production. Babalonta Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Ẹ ṣé gan ni o láti Babalonta Production, ẹ ṣé o. Ẹ jẹ́ kí n sáré lu àwọn ènìyàn mi lọ́gọ̀ọ́ ẹnu. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń kí yín o, bẹ́ẹ̀ ni mò ń rí yín. Alàgbà Túndé Fáòkólà, ẹ ṣé, thanks for watching, sir. Philip Johnson, ẹ mà ṣe, mo rẹ́yìn náà o. Agolo Samuel Chukwuemeka, thanks for watching. This is Ayoka program. Bákan náà ni mo rí yín o, Ìyáàfin Tolú Olóìdí, thanks for watching. Alàgbà Ryan Sharif, mo rẹ́yìn náà o, ẹ ṣé. Bákan náà ni mo kí alàgbà Máyọ̀kú Òkúbóyè, thanks for watching, sir. Wọ́n ní super, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, thanks for watching. Ẹ mo sọ wípé ìwé tá à ń kà lọ ni ojú ẹni máa là, ojú ẹni máa là. Ẹ̀yin àgbà náà ẹ dẹ̀ sọ pé ojú ẹni tó máa là á rí yọnu. Ó ní ó ṣẹlẹ̀ sí ojú rí o.
A ti wà ní orí ẹ̀kẹwàá lénìí lélẹ̀ tó ṣe the last chapter. Ẹ ṣe ẹ̀kú ìkàlẹ̀. Bóyá yín ṣe ń join wa ni Dayọ̀ Agboola Radio TV náà lẹ wọlé sí o ní orí ètò àyọkà. Ọláìdé Ọ̀rọ̀pọ̀ yín náà ni o, òun ni olóòtú ètò àyọkà. Àyọkà ní tèmi ọjọ́ Tuesday náà ń ṣe àjọrò àti ṣe àjọrò níjẹta. Ẹ ṣe ẹ̀kú ìkàlẹ̀, ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Ìdá kẹwàá. Iṣẹ́ rere ní àtẹ̀gùn síbi gíga. Ọdún 2 ni Ojúrí sì lò ní ilé ìgbìmọ̀ asòfin kékeré. Tíṣà tí ó gbà lọ́wọ́ Adékúnlé fi tán. Ó kù ọdún 2 láti lò gẹ́gẹ́ bí òfin ṣe là á sílẹ̀, ṣùgbọ́n àwọn ará ìpínlẹ̀ rẹ̀ rí iṣẹ́ rere tí ó ṣe sí àárín gbùngbùn tí ó ṣojú láàrin ọdún 2. Wọ́n sì rọ̀ ọ́ pé kí ó wá díje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ PCF. Ojúrí gbà, ó sì díje, ó borí nínú ìdíje fún ipò gómìnà. Lọ́jọ́ tí wọ́n búra fún un gẹ́gẹ́ bí gómìnà láàárọ̀ kùtùkùtù, ó ti múra pẹ̀lú ìyàwó àtàwọn ọmọ. Igbákejì gómìnà tí ó jẹ́ obìnrin ti dé sọ́dọ̀ wọn. Obìnrin ní ilé ọ̀dọ̀ wọn ni Sẹ́nitọ́ Káká àti ìyá rẹ̀ sùn, wọ́n ń tàkúrọ̀sọ kí wọ́n tó lọ sí gbàgede ìbúra. Sẹ́nitọ́ Káká gbé ojú sókè sí Ojúrí tí ó wà nínú aṣọ agbádá ńlá. Káre gómìnà mi, Kẹ́mi Ọláògùn, ìgbà rẹ yóò tù wá lára o. Gbogbo wọn sọ wípé àṣẹ. Gómìnà Ojúrí tẹríba, ó ní àṣẹ bàbá mi, ọlá yín náà ni, ọlá bàtà ló ń módò san, ọlá bàbá ọmọ ní mú ọmọ yan fandafanda. Ẹ̀yin lẹ gbé mi dé ipò tí mo wà yìí, n ò sì ní bà yín lórúkọ jẹ́ pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. Mo kí ẹ̀yin ìyá mi náà. Ó kọjú sí àmọ́ pé ìyá ìyàwó rẹ̀. Ìyá dáadáa ni yín o, n ò kábàámọ̀ pé mo fẹ́ ọmọ yín tàbí pé mo jẹ́ àna yín nípasẹ̀ ìgbéyàwó. Kódà ẹ kó ire ràn mí ní o, akóre ràn ní lórúkọ ìdílé yín. Gbogbo wọn rẹ́rìn-ín. Bẹ́ẹ̀ náà ni mo dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi tó fi Ọlákẹ́mi gẹ́gẹ́ bí orúkọ rẹ̀. Ó dì mọ́ ìyàwó rẹ̀ Fọlákẹ́mi tí ó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pẹ̀lú ìmúra tó gọ̀ǹtì ọ. Olólùfẹ́ mi, mo dúpẹ́ lọ́wọ́ rẹ púpọ̀ gan-an ni. Mo tún ní láti dúpẹ́ lọ́wọ́ igbákejì mi Mọ́yẹni aya Kánimódò. Ó fi ọwọ́ mú òun náà tí ó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ òsì lórí àga ẹlẹ́ni mẹ́ta tí wọ́n jókòó lé. Ó gbìyànjú, ìwọ náà gbìyànjú gan-an ni o, kó tó di wípé àwọn àgbààgbà ẹgbẹ́ tún yàn ọ́ láti jẹ́ igbákejì mi. A ti mọra rí ní ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, a tún jọ kàwé gboyè ní fásitì kan náà ni. Àǹfààní ni pé ẹgbẹ́ wa ló kọ́kọ́ fi obìnrin ṣe igbákejì gómìnà gan-an ló tún jẹ́ kí a rí ọwọ́ mú gan nínú ìdìbò yìí. Ó tún kọjú sí Ọmọyẹni. Ipò igbákejì gómìnà yìí jẹ́ oyè ọ̀gán ni o. Gbogbo wọn tún rẹ́rìn-ín. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín gan, àwọn ọ̀rẹ́ mi méjèèjì, Àbáyọ̀mí àti Fẹ́rànmi, ọ̀rẹ́ tí kì í rẹ̀ lọ́jọ́ ọ̀rẹ́ bá ní ìrẹ̀wẹ̀sì, lọ́jọ́ ìṣòro tí wọ́n ṣùgbà mi, tí wọ́n ń tọ́ mi sọ́nà, tí wọ́n ń tì mí lẹ́yìn pé kí n máa gbìyànjú, kí n má káàárẹ̀ pé mo fi ìdí rẹmi. Gbogbo wọn tún jọ kọ́wọ̀ọ́rìn lọ sí gbàgede ìbúra. Bí ó ti ń sọ̀rọ̀ lọ́wọ́ ni Àbáyọ̀mí àti Fẹ́rànmi wọlé. Àbáyọ̀mí ní àjọ òtú o. Gbogbo wọn ní ẹni máa tú òní wọlé wá o. Fẹ́rànmi ní ẹ kú ojúmọ́ o gbogbo jàmọ́. Gbogbo wọn rẹ́rìn-ín. Bàbá kẹ́ẹ̀pẹ́ o. Ó kọjú sí Sẹ́nitọ́ Káká. Ẹ̀yin nígi lẹ́yìn ọgbà ọ̀rẹ́ wa ò tí ẹ kò jẹ́ kó wó.
Túbọ̀ máa rí àṣeyọrí àwọn ọmọ yín tó gbọ́ràn sí yín lẹ́nu ni o. Ẹ kò wá jẹ pẹ́. Òun àti Àbáyọ̀mí dọ̀bálẹ̀ kì í Sẹ́nitọ́ Káká. Gbogbo wọn ní àṣẹ. Fẹ́rànmi tún kọjú sí Sẹ́nitọ́ Káká. Ẹ̀yin ni onílù ọ̀rẹ́ wa tó wà lábẹ́ omi tí ń lùlù fún jó. Irinṣẹ́ ìlù lásán làwa kì í sì tún ṣe àwa náà o, Ọlọ́run ọba ló fún wa ṣe. Sẹ́nitọ́ Káká ní òótọ́ ọ̀rọ̀ ló sọ, ọmọ ọ̀dọ̀ àgbà, orí rẹ̀ akọ̀kẹ́. Fẹ́rànmi ní Sẹ́nitọ́ Káká, àṣẹ wàá onítìrèké. Ẹ̀yin náà ó dàgbà o, ẹ ó dògbò, ẹ ó sì fi ọ̀pá tilẹ̀ fọwọ́ péwú. Sẹ́nitọ́ Káká ní àṣẹ, ọmọ ọ̀dọ̀ àgbà. Fẹ́rànmi kọjú sí Ojúrí. Ó ní ní ti ọ̀rẹ́ wa, ẹlẹ́rù rẹ̀ gbé níbi tí ó ti wúwo ni ó ṣe jẹ́ wípé ó já sọpẹ́ fún un lọ́jọ́ òní. Orúkọ rẹ̀ ló sì ń rò ó. Ojú rẹ̀ rí nǹkan láyé, ó ń rí ìjákulẹ̀ pàápàá láti ìgbà èwe rẹ̀, nítorí pé àjọṣe èwe ni. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí i ni èmi àti ọ̀rẹ́ wa Àbáyọ̀mí ń rí. Orí sì ń yọ gẹ́gẹ́ bí orúkọ rẹ̀ Oríyọmí, nítorí pé kò rẹ̀wẹ̀sì nínú ìgbìyànjú. Ó ń tiraka, ó ń gbìyànjú gẹ́gẹ́ bí orúkọ ìdílé wọn Adéyanjú. Ẹ̀kọ́ ńlá ni ìgbé ayé Oríyọmí Ojúrí Adéyanjú jẹ́ fún gbogbo wa pé bí ẹṣin bá dá ni, a kì í kérora pé ara ń roni, a gbọ́dọ̀ tún gùn ni. Kí ni ká ti gbọ́ pé ẹṣin lásánlàsàn dání mọ́lẹ̀, àwa ń kérora lọ̀rọ̀ náà rí. Ohun tí ó bá gbọ́n jù ni lọ kò gbọ́dọ̀ ṣe ni bí ọṣẹ ṣe ń ṣe ojú. A gbọ́dọ̀ lo ọgbọ́n pé àwa ni Ọlọ́run Elédùmarè fi ṣe alákòóso wọn. Sẹ́nitọ́ Káká ní ọmọ ọ̀dọ̀ àgbà, okú atótónu, ò ní tẹnugbó bí ọwọ̀. Fẹ́rànmi ní àṣẹ, bàbá ẹ pẹ́ fún wa. Sẹ́nitọ́ Káká kọjú sí Ojúrí, ó ní wò ó ọmọ mi, gbogbo ọ̀rọ̀ tí mo fẹ́ sọ pátá ni ọmọ ọ̀dọ̀ àgbà ti mẹ́nu bà tán. Ṣùgbọ́n o, ìmọ̀ràn ni èmi ní fún ọ. Bí èèyàn bá ro dídùn ìfọ̀n á họra dé egun. N ò ní fẹ́ kó o ro ti ìyà tí o jẹ kó o gbàgbé àwọn tí wọ́n gbé ọ dé ipò ẹnì kínní ní ìpínlẹ̀ yín o. O gbọ́dọ̀ rántí àwọn tí wọ́n fi ìbò gbé ọ dé ipò nítorí àti máa ṣe bọ̀ rẹ ní dáadáa. Má fi ṣókínkín bàdí jẹ́, nítorí ipò tí ó tún ju èyí lọ wà níwájú rẹ bí o ò bá já àwọn ará ìlú kulẹ̀. Má porúkọ rẹ dà sí ojú ọ̀rọ̀ lárí tí ń sọ ara rẹ̀ ní Ọláníyọnu. Wò ó, kó o rántí àti máa bọ̀ rẹ. Wo ibi tí ó ga tí ó dojúkọ sì máa gba ìmọ̀ràn tó dára. Kó o sì da ìmọ̀ràn burúkú nù sọ́sà ní agbára Ọlọ́run. Tí Ọlọ́run bá sì pé ká wà, á wà fún ẹ. Ọmọ mi ní ẹ̀, n ò sì ní fi ọ́ sílẹ̀ bí o kò bá sọ pé o ti jù wá lọ, o kò fẹ́ ìmọ̀ràn wa. Ó tán lẹ́nu o, ó kù síkùn. Ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dé inú rẹ̀ á dòdìdì. Ojúrí dìde fún, ó kúnlẹ̀ síwájú Sẹ́nitọ́ Káká. Bàbá mi, gbogbo ìmọ̀ràn yín ni mo ti gbà. N ò ní sọ wípé tí ẹ̀yin bàbá mi bá wò, nítorí pé àti ránmú gángan mi kò sẹ̀yìn èékánná. Ẹ̀yin àgbà májò bàjẹ́ tẹ́ ẹ tún jẹ́ bàbá mi nílé àti lágbo òṣèlú. Mo dúpẹ́ pé ẹ ò sí ní ipò ìjọba mọ́ báyìí. Ẹ ti di àgbà ọ̀jẹ̀ tí àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ olóṣèlú yóò máa wá gba ìmọ̀ràn lọ́wọ́ rẹ̀. Ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde lẹ́ ò fi ọ̀rọ̀ náà ṣe. Èmi ni ẹ ó kọ́kọ́ máa bu omi ọgbọ́n yín fún mu kí ẹ tó máa gbé e lọ sóde.
Èmi ọmọ yín Ojúrí, ọkọ ọmọ yín Fọlákẹ́mi ni yóò kọ́ máa lúwẹ̀ẹ́ nínú agbami ọgbọ́n yín kẹlòmíràn àwọn àtọ̀húnrìnwá tó lè láṣẹ nínú rẹ̀. Bàbá bàbá mi, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín o. Sẹ́nitọ́ Káká ní nà ń bẹ̀ kí n gbọ́. Ojúrí ní mo fẹ́ kí ẹ wá máa bá wa gbé ní ilé ìjọba, mo fẹ́ mú nǹkan mi sọ́dọ̀ ni. Sẹ́nitọ́ Káká rẹ́rìn-ín, ó ní rárá o, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ohun abáfipamọ́ ní níyì. Àwọn òyìnbó ti sọ ayédèrọ. Bí o bá ní ohun tó rú ọ lójú, pè mí lórí aago ìléwọ́ rẹ bí o bá lè wá rí mi, nítorí pé iṣẹ́ rẹ tí kò lè fọ́ láàyè, o sì ní fẹ́ pè mí kí n wá rí ọ, nítorí pé mo mọ ìwà ará ilé mi kì í ṣe èébú. Gbogbo ohun tí o bá fẹ́ gbà ní ìmọ̀ràn ni wọ́n fún ọ, ni wọ́n fún ọ lọ́dọ̀ tèmi. Ẹni afúnlọ́mọ ti di ọmọ ẹni. Ojúrí wo ìyàwó rẹ̀ lójú, Fọlákẹ́mi, ó dá sí i ní. Fọlákẹ́mi ní ó fi ọwọ́ kọ́ ọkọ rẹ̀ lọ́rùn, ó ní olólùfẹ́ mi, bàbá mi ò ní jìnnà sí wa, gbogbo èyí tó kù la ó máa sọ. Jẹ́ ká tètè kọ́kọ́ lọ ṣe ìbúra yìí ná. Igbákejì gómìnà bẹ̀rẹ̀ níwájú Sẹ́nitọ́ Káká, ó ní bàbá, ọmọ yín náà lèmi náà o, ẹ má dá mi dá ìjọba yìí o. Mo nílò ọgbọ́n àgbà láti lè bá ọ̀gá mi ọkọ ọmọ yín ṣe àṣeyọrí nínú ìjọba yìí. Sẹ́nitọ́ Káká ní n ò ní dá ẹ̀yin méjèèjì dá ìjọba yìí. Mo fẹ́ kí ara rọ ẹ̀yin adìẹ mi tí ó bá lé oko ìjọba yìí, kí ara lè rọ àwa ará ìlú. Àwa ará ìlú àti ẹ̀yin tó ń ṣe ìjọba lé wa lórí gbọ́dọ̀ sowọ́pọ̀. Ṣé ẹni ó gbé ọwọ́ lé léjìká, ó ṣe àṣeyọrí tí alákànṣe epo ló ṣe, o kò ní kú sí ọ̀nà bí èéfín. Ìjọba ẹ̀yin méjèèjì yóò tù wá lára. Gbogbo wọn sọ wípé àṣẹ bàbá. Àmọ́ pé ní àìsí níbẹ̀ ní àìdásí i, ó yẹ kí èmi náà wúre díẹ̀ fún àwọn adarí wa tuntun, nítorí pé ẹyẹ kì í fi apá kan fò. Gbogbo wọn sọ wípé bẹ́ẹ̀ ni ìyá wa. Gómìnà Ojúrí Adéyanjú òun igbákejì rẹ̀ sáré kúnlẹ̀ síwájú Àmọ̀pé ìyàwó Sẹ́nitọ́ Káká. Iṣẹ́ tí a yàn yín tàbí tí a dìbò yàn yín láti lọ́ọ́ ṣe yìí kì í ṣe ẹrù ọmọdé, ṣùgbọ́n ní báyìí lóòótọ́ ọmọdé ni yín, ẹ ti di àgbàlagbà, ẹrù náà ò ní wọ̀ yín lọ́rùn o. Àṣeyè lálákànṣe po, àṣeyè lẹ ó ṣe, ẹ ò ní kábàámọ̀. Àwa náà ò ní kábàámọ̀ pé a fi ìbò gbé yín wọlé gẹ́gẹ́ bí olórí wa. Alálẹ̀ yìí yóò bá yín gbé ẹrù náà níbi tó wúwo, kò ní wọ̀ yín lọ́rùn, bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo wọn sọ wípé àṣẹ ìyá wa, kẹ́ ẹ pẹ́ fún wa. Kò pẹ́ náà ni ọlọ́pàá tí ń dúró lẹ́yìn gómìnà tí tó wọlé wá bá wọn. Ọlọ́pàá Sọjí ó bẹ́rí fún Ojúrí, ó ní ọ̀gá a ti gbáradì, àwọn ọ̀gá ọlọ́pàá ọ̀gá wa ti pè mí lórí aago pé wọ́n ń retí wa. Ojúrí wo Sẹ́nitọ́ Káká lójú. Bàbá, wọ́n ní wọ́n ń dúró dè wá ní gbàgede pápá ìṣeré ti ìpínlẹ̀ láti búra fún wa. Sẹ́nitọ́ Káká ní ó yá, ẹ máa lọ, ìkọ́ kì í kọ́ ejò lọ́nà, iṣẹ́ náà ti bẹ̀rẹ̀ nìyẹn, yóò ju ọ ṣe. Gbogbo wọn sọ wípé àṣẹ. Ojúrí léwájú ọlọ́pàá, Ojúrí léwájú ọlọ́pàá Sọjí tẹ̀lé lẹ́yìn, igbákejì rẹ̀ tẹ̀lé pẹ̀lú ọlọ́pàábìnrin Yétúndé tí ń dúró lẹ́yìn rẹ̀. Àwọn yòókù tẹ̀lé wọn ó di pápá ìṣeré ti ìpínlẹ̀ wọn níbi tí wọ́n ti fẹ́ búra fún wọn. Abẹ́ẹ̀ rí bí kíwèé má parí ni. Lóòótọ́ ni wọ́n sọ pé ojú ẹni máa là, Á rí ìyọnu. Gẹ́gẹ́ bí àkórí ìwé yìí, ojú ẹni máa là, ó rí ìyọnu nítòótọ́ o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń rí yín o. Ìyáàfin Olúwadámilọ́lá Bọ́sẹ̀dé Olútóyè Amos, thanks for watching ma. Ẹ ṣé. Ẹni bómi ìsanwó náà bó ń jẹ ẹ wò ẹ miss rárá. Mo ní gbogbo ẹ̀ ló wà lórí YouTube, ẹ lè lọ wò láti bẹ̀rẹ̀. Pàápàá ní ẹ̀yin tẹ̀sẹ̀ gbọ́ ti èní, ó ti tó bí ọ̀sẹ̀ 4 tá a ti ń ka ìwé yìí. Ẹ lè lọ wò lórí YouTube, gbogbo ẹ̀ ló wà níbẹ̀. Ojú rí ni ìwé tá a ṣẹ̀ kà tán yìí, ojú ẹni máa là. Ojú rí ni ẹni tí ó ṣe agbátẹrù lórúkọ oní tí ìwé náà dá lé lórí jù. Ojú rẹ̀ rí ní tòótọ́ o, láti iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ohun tójú ẹ̀ rí tí ò fi bá àwọn alákọ̀ọ́bẹ̀rẹ̀ wọlé sí girama. Lẹ́yìn ìgbà náà tó repeat, tó ṣe ìwé ìdánwò àti wọlé sí girama lẹ́ẹ̀kejì, ó tún dé SS3 to SS1, wọn ò tún rí rìsọ́ọ̀tì ẹ̀. Ojú rẹ̀ rí lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀yin òwe ẹ̀yin àgbà pé ojú ẹni máa là, á rí yọnu. Ẹ wá wò nígbẹ̀yìngbẹ̀yìn, ojú rẹ̀ máa là, ojú rẹ̀ máa là o. Òótọ́ ló ti kọ́kọ́ rí yọnu, ṣùgbọ́n àdùn ló gbẹ̀yìn ewúro. Lágbára Ọlọ́run, bóyá àwa náà la nǹkan kan tàbí èkejì kọjá, ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká ní àforítì, ẹ jẹ́ ká ní àforírọ́. Lágbára Ọlọ́run, dídùn lọ ní ọ̀sán tàwa náà ó so. Ẹ níbí báyìí láti máa dánu dúró lórí àyọkà tìrọ̀lẹ́ òní. Gẹ́gẹ́ bí mo dẹ̀ ti sọ fún yín, a ní ìwé ìtàn lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ tá a máa máa mú wá fún yín lóríṣiríṣi. Ojú ẹni máa là ó parí lẹ́ni ni o, àyọkà ò parí. A tún máa fún yín ní ọ̀tún míì lọ́jọ́ 8. Kẹ́lẹ́mi ò má gbà á, àwa là ó máa wá o, ẹ̀yin là ó máa bá. Gbogbo ẹ̀yin yòókù tí mi ò rí ní torí ó lójú àwọn nǹkan tí mo fi ń mọ́nítọ̀ rẹ̀ níbí tó wà lórí àwọn péjì wa yòókù. Gbogbo ohun yín ni mo kí, gbogbo yín ni mo lù lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Mo sọ pé àwa la ó máa wọ, ẹ̀yin la ó máa bá. Ẹ jẹ́ ká tún jọ pàdé níjọ́ 8. Kẹ́lẹ́mi má gbà á, ó dàbọ̀.
Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, kọ́ni lẹ́kọ̀ọ́, fún ni lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì yóò ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì, tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ bùyàn ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́, mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lírí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni, bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.
Ọ̀pọ̀ tó ń ṣe bígì máa nu lóde, iṣẹ́ ọwọ́ wọn ò ṣe rí.